Àwọn nǹkan tí Ọ̀yọ́ fara gbà fúnlẹ̀ Yorùbá pọ̀. Gbogbo àwọn míì tá ń sẹ́nu ọ̀rọ̀ bàtàbàtà lẹ́ni lógún ọba ti kó dànù. Gbogbo ládéládé ládé Aláàfin ọ̀ládé tá ń sọ, wọ́n kó adé Aláàfin lọ.
Wọ́n kó adé lọ.
Nígbà yẹn, lára àwọn tó tún kó bọ̀yọ́ náà ni pé Ọ̀yọ́ sọ pé kọ́mọ́tà àwọn èèyàn ló kó ẹrú mọ́. Lára àwọn táwọn míì tán fi mú Aláàfin lọ́tà di ọ̀la, tán fi mú àpèrè Aláàfin lọ́tà dọ̀la nu o. Ní táwọn fi ń ṣòwò, tán fi ń sọ̀rọ̀ ajé, ẹrú ni.
Tí wọ́n fi ń jẹun.
Aláàfin ń bẹ lára àwọn tí wọ́n pàṣẹ pé kó má sòwò ẹrú mọ́ nílẹ̀ Yorùbá. Àwa là ń fara gba oríṣiríṣi àwọn ogun tó yẹ kó ja tó kó àwọn bòmíì lọ. Àwa là ń fara di jẹ́ kí àwọn àlùmọ́ọ́nì tí wọ́n jí kó lọ́yọ̀ọ́ kan dá wọn padà, torí wọ́n kó nǹkan lọ. Ọ̀yọ́ ni authority làṣẹ àti authority wà. Kò sí níbòmíì nílẹ̀ Yorùbá yìí. Sacrifice Ọ̀yọ́ ti ṣe fúnlẹ̀ Yorùbá, àwọn kan wá Wọn ìfarajìn, káwọn kan máa fojú tẹ́ńbẹ́lú gbogbo gbìyànjú yẹn.
Ìfarajìn. Ìfarajìn.
Kán rí kíní treaty táwọn sọ̀rọ̀, treaty dated 18, kò tún bá kò bá rọrùn dé nígbà yẹn. Ojúbọ̀rọ̀ kọ́ ni treaty táwọn tún sọ táwọn míì ò tún fẹ́ gbà tán kágírí borí bí ẹ̀rọ tó jábẹ́lìtì nígbà làákàyè wọn kúrú. Lára àwọn ìjàgbara tí Ọ̀yọ́ ṣe fúnlẹ̀ Yorùbá, iná ni ogun pẹpẹ ló dálé lórí. Ẹ jẹ́ n sáré nà níbẹ̀ ní ráńpẹ́.
Ẹ̀nà ń bẹ̀, ẹ̀nà ń bẹ̀.
Ogun pẹpẹ nígbà fi fún ní ogun pẹpẹ náà ni pé ìró ìbọn táwọn èèbó tán fi kógun ja Ọ̀yọ́, bombardment of Ọ̀yọ́, ó ti pé 130 years ní ọdún yìí. Nínú oṣù kọkànlá tá a fẹ́ nanu mú yìí gangan náà ni ní ó pé 130 years tí àwọn èèbó aláwọ̀ funfun tán kógun ja Ọ̀yọ́, látàrí wípé wọ́n fẹ́ kí Aláàfin kó submit authority gbogbo ilẹ̀ Yorùbá.
130.
Tá a ẹ̀ bá ṣètò kan ní bíbáyìí nígbà kan, tá a fi ń sọ pé treaty dated kinní kan 1818 kinní kan tá à ń kà ní ọjọ́ yẹn, pé Aláàfin, the head, the king and the head of Yorùbá land. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn èèyàn kàn wò pé Aláàfin No, pé Aláàfin kàn ṣàdédé kọwọ́ bọ ìwé àdéhùn láti ju ilẹ̀ Yorùbá sílẹ̀ fáwọn òyìnbó ni.
Bí òfégè.
Wọ́n mọ̀ pé n tó wà lẹ́yìn ọ̀fà rẹ̀ ó jòjé lọ.
ó ju èje lọ.
Àìmọye àwọn nǹkan àwọn Aláàfin lọ́yọ́ ló ti fara gbà fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni àwọn ọba kan tẹ́ máa gbọ́, ṣé Jájá of Òpobò kọ́? Ọba kan ní bóyá Benin ni àbí bóyá Benin ni àbí àwọn ọba kan wà sá lọ́nà Benin ń bẹ̀ yẹn, tó yẹ pé bí wọ́n ṣe kógun ja Ọ̀yọ́ yìí náà ni wọ́n kógun ja àwọn náà níbẹ̀ yẹn.
Nígbà náà.
Ṣùgbọ́n táwọn ọba tiwọn táwọn ò sọwọ́ lẹ̀, tó yẹ pé wọ́n padà wá ọba yẹn lọ ní, sorry.
Wọ́n wà wọ́n lọ.
Wọ́n wá ọba yẹn lọ. Ntáyé mo sì sọ lórí ètò kan pé ntáyé bá sọ̀yàn dà náà ni wọ́n fi búyàn bọ́dọ̀là.
náà wọ́n ìbúyàn.
Gbogbo bọ́yọ̀ ṣe rí ní èní yìí, lára àwọn nǹkan tí Ọ̀yọ́ ti faradà fúnlẹ̀ Yorùbá, ó pọ̀ nínú rẹ̀. Ó pọ̀ nínú bí Ọ̀yọ́ ṣe rí tí òfin tún jù báyìí lọ bí a ṣe wà lénìí. Gbogbo àwọn ogun Fúlàní táwọn fi ń yọ àwọn èèyàn pé ẹyin Fúlàní ń ṣe kinní kan, ó lé wọn kúrò lọ́wọ́, táwọn tí wọ́n gbọ́n, tí wọ́n mọ̀ràn, àwọn tí wọ́n ní làákàyè tẹ́ máa ń sọ yẹn, wọ́n mọ̀ pé Ọ̀yọ́ ló ń fi ara gba ọṣẹ́ tó yẹ kó ṣe gbogbo lẹ̀ Yorùbá káàbàtà lápapọ̀.
Ọ̀yọ́ ń fàyà dígun.
Ọ̀yọ́ ni authority làṣẹ àti authority wà. Kò sí níbòmíì nílẹ̀ Yorùbá yìí. Àwa là ń fara gba oríṣiríṣi àwọn ogun tó yẹ kó ja tó kó àwọn bòmíì lọ. Àwa là ń fara di àbí àwọn míì tó ń kó lọ, tó lé lọ nílẹ̀ Yorùbá, tó yẹ pé Ọ̀yọ́ ni wọ́n padà fi ara sí sí. Ó ní program kan tí mo ṣe àbí tí a ti ṣàlàyé nípa bí ọ̀rọ̀ ládéládé ládé Aláàfin Ọ̀ládé tó tán tán gbé káàkiri yẹn. A ti ṣe kínní ẹ̀, mi nǹkan padà release fídíò yẹn sí general public mọ́ ni, tí mo sọ̀rọ̀ ńbẹ̀, torí mo sọ̀rọ̀ sáwọn èèyàn, ọ̀rọ̀ yẹn pọ̀. Mo sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho nígbà tí fọ́nrán fídíò yẹn tó tí mo ṣe níjọ́ kejì tó kúrò nífẹ̀ẹ́ tí ń lọ ń sọ wátawàta nífẹ̀ẹ́ yẹn ni mo ṣe fọ́nrán yẹn tó gbóná girigiri, tó le gan.
Ó gbóná.
Tí mo fa kànàkànà já tó ń tòwú.
Ẹ fà á já.
Mo fà á já. Ń bẹ lórí fóònù mi, mi kàn release fídíò yẹn mọ́ ni.
Ẹ pijú.
torí Ah, mo sọ nǹkan tí ò da níbi bẹ̀.
Gúdúgbẹ̀ já.
Gúdú yẹn já. Ṣùgbọ́n mo kà tó fà á, mo kà tó ní ọ̀jẹ̀ wọn á padà release ẹ̀, ń bẹ lórí fóònù mi. Mo tún máa ń yiri ẹ̀ òkè ní báyìí sọ fídíò yìí lẹ̀.
Yóò ti lọ, yóò ti fà, yóò ti lọ jìnnà jù.
Èyí mìlú títì.
Yóò mì ìlú títì.
Ẹja àfipamọ́.
Ọkà tó fi pamọ́ ni.
Jọjọ́ mi.
Mọ́kà tó fi pamọ́ ni pé kí n má fàájá. Yìí tí mo fẹ́ fàyọ níbi tí mò ń lọ náà ni pé àwọn nǹkan tí Ọ̀yọ́ fara gbà fúnlẹ̀ Yorùbá pọ̀. Gbogbo àwọn míì tá ń sẹ́nu ọ̀rọ̀ bàtàbàtà lẹ́ni lógún ọba ti kó dànù. Púpọ̀ wọn ni ọba ti tà lóko ẹrú ni ọba ti wọn. Àwọn míì ọmọ sọ àwọn tí ó gbọ́n kan, àwọn tí ó mọ̀nà kan, wọ́n ní Ọ̀yọ́ ń ta kíní kan lẹ́rú ńgbà tán mọ̀ tán. Lára àwọn tó tún kó bọ̀ Ọ̀yọ́ náà ni pé Ọ̀yọ́ sọ pé ká má ta àwọn èèyàn lóko ẹrú mọ́. Lára àwọn táwọn míì tán fi mú Aláàfin lọ́tà di ọ̀la, tán fi mú àpèrè Aláàfin lọ́tà dọ̀la nu o. Ní táwọn fi ń ṣòwò, tán fi ń sọ̀rọ̀ ajé, ẹrú ni.
Tí wọ́n fi ń jẹun.
Tán fi ń jẹun, ẹrú ni. Aláàfin ń bẹ lára àwọn tí wọ́n pàṣẹ pé kó má ṣòwò ẹrú mọ́ nílẹ̀ Yorùbá.
Kó
Àwọn tán fi ń ṣòwò, tán ń lówó ń bẹ̀, bí nísìn àwọn kan ṣe yahoo nísìn, kẹ́nìkan wá gbógun tì wọ́n pé ká má ṣe yahoo mọ́, ká má ṣe yahoo mọ́. Bí yahoo ṣe, bí àwọn èèyàn ṣe ń tibẹ̀ lówó tán, ṣe mọ̀ pé gbogbo àwọn tán ń rí jẹ níbi owó yahoo níjọ́ kan, ẹ̀yẹ́ mu kàn fi ń sáré ṣe bí àpẹẹrẹ, àwọn EFCC wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn foreign security agency, wọ́n wá lọ bọ́ wọ́n trace ẹnìkan tí wọ́n lù ní jìbìtì, owó pension rẹ̀ tó lé ní Ọlọ́run lọ́mọ iye millions tọ́wọ́ yẹn jẹ́ ní Nàìjíríà.
Lórílẹ̀‐èdè yìí náà.
Ní Australia ní òyìnbó yẹn wà.
Ó fast nìyẹn.
Wọ́n dẹ̀ gba owó pension rẹ̀, owó tó yẹ kó fi kọ́lé, wọ́n dẹ̀ gba gbogbo owó yẹn. Wọ́n wá trace owó yẹn láti ọ̀hún. Nígbà wọ́n sọ fẹ́ nìyẹn pé wọ́n ń gbà ní ìtọ́rẹ́ nìyẹn tó ń kó document tán send sí wa pé àìrí ni òun ní oil block ní Nàìjíríà, oil block ní Nàìjíríà, pé wọ́n máa ta epo ní Nàìjíríà. Gbogbo báwọn òyìnbó yẹn sọ fún pé wọ́n ti lù ọ́ ní jìbìtì, wọ́n ti gbé ọ̀tá kò tó gbà.
Wọ́n ti gbé gbogbo.
Ó náà tó jọ sọ̀rọ̀ léni léni. Nígbà tí ọmọ wọ́n wá trace kíní ẹ̀ wá láti Australia wá sí Èkó. Ibi tí mo fẹ́ lò bẹ́ẹ̀ gangan ni pé wọ́n wá tan ẹni yẹn kíní kan pé òun ti tún gbé owó míì wá o, pé òun sì fẹ́ rí àwọn kíní yẹn. Bó ṣe tán nìyẹn, bó ṣe wọlé nìyẹn. Wọ́n dẹ̀ fi fídíò gbé live, fídíò tó wà online níbẹ̀ ní tẹ́ bá lọ wo 60 Minutes Australia. Wọ́n á fi fídíò gbé live bó ṣe wọlé, bó ṣe ṣe gbogbo ẹ̀. Ìdí mo wá fẹ́ fàyọ ni wọ́n ṣàtún dẹ́ tó tún mú ẹlòmíì, ìyẹn díẹ̀ dàbí big man ní àgbàlagbà tó gbé jíìpù wá tó ṣe kun dẹ̀nkù báyìí. Ìdí mo wá fẹ́ fàyọ ni pé another set of video wá wà tán ti lọ bust àwọn ọmọ yahoo níbi ọ̀dà bíi cafe, kì í rẹ̀ ṣe cafe bọ̀, àwọn ọmọ yahoo náà ń lo bẹ̀ lẹ́kọ̀ọ́ táwọn EFCC àwọn pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó yẹn tó ń fi wá arrest. Bọ́n ṣe ǹjẹ́ ẹ mọ̀ pé bọ́n ṣe wá bust ibẹ̀, àwọn tó ń lu yàn jìbìtì, tó ń pa àyàn lẹ́kúnjayé ni o. Gbogbo àwọn tó ń tàtẹ́, tó ń ta ọrọ̀ ajé, tó ń sọ̀rọ̀ ajé, àwọn tó ń ta aṣọ kínní, wọ́n bá ń protest ipa àwọn ọmọdé wọn ń patronize àwọn.
Ṣé máa patronize wa.
Ibi tí mo fẹ́ fàyọ Àwọn customer rárá tó máa ń ra nǹkan dáadáa lọ́wọ́ àwọn lẹ́fẹ̀ẹ́ máa kó lọ náà máa protest, wọn fẹ́ jẹ́ káwọn ọlọ́pàá ó mú àwọn yẹn.
Àwọn customer dáadáa. Bá
Wọ́n ṣe yìnbọn sókè nu kó tó di pé wọ́n disperse wọn. Tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé àwọn tí wọ́n fi ń sọ̀rọ̀ ajé tán rí jẹ lára oko ẹrú ní òwò ẹrú nígbà yẹn, Wọ́n mú Aláàfin, àpèrè Aláàfin àtọ̀yọ́ àti wọ́n mú wọn lọ́tà látàrí pé Aláàfin bẹ lára àwọn tó gbógun ti òwò ẹrú, pé gbogbo àwọn ilẹ̀ Yorùbá náà ló kọ́mọ̀ sí tó máa lọ jagun kan kóra wọn lẹ́rú kan tara wọn o.
Wọn ò ní gbà. Àwọn ọgbà.
Gbọ́ngbà wọn padà sọ pé a fi òpin sí Aláàfin ń bẹ lára àwọn authority yẹn tán jọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó nígbà yẹn tán fi fòpin sí.
Àṣemọ́.
Despite that fact, àwọn kan sì tún ń ṣe òwò ẹrú yẹn.
Ṣédò ní àwọn iná.
Upgraded one tún wà nísìn.
Ó tún ti yàtọ̀.
Ó yàtọ̀.
Ó ti gbà fún
Àwọn àti ẹ̀ jíra, àwọn tó sì ń jíra wọn gbé wà, tó máa ń lọ harvest organs àwọn èèyàn, tí wọ́n jí àwọn èèyàn gbé, tí wọ́n lọ tà wọ́n, tí wọ́n yọ kidney fáwọn ẹlòmíì, oríṣiríṣi nǹkan báyẹn.
Kábíyèsí Olódùmarè.
Ó sì wà bọ̀, kò dàbí tìgbà yẹn tó yẹ pé wọ́n fi ń ṣòwò tí wọ́n gbé lójú openly, bí pé yẹn ń te ewúrẹ́ tá à ń lọ ra nkárà yẹn náà ṣe máa ń ta àwọn èèyàn náà ṣe máa ń ta àwọn èèyàn nígbà yẹn.
Ó kún ọgbà kan.
Yìí tí mo fẹ́ fàyọ tí mo fi ń lọ bẹ̀yẹn sàyẹn pọ̀rọ̀ ogun pẹpẹ là ń ṣàlàyé.
Bẹ́ẹ̀ni, ogun pẹpẹ.
Ó náà ni wípé ogun pẹpẹ yìí ni pé ńgbà tí Aláàfin ò fẹ́ ju ilẹ̀ Yorùbá lẹ̀ fáwọn òyìnbó amúnisìn láti máa jẹ gàba lé wa lórí, ìní wọn fi kógun pẹpẹ ja Ọ̀yọ́. Bá wà lórúkọ òyìnbó yẹn, ìró ìbọn, bí ìbọn ṣe ń dún nígbà yẹn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́, àtàgbá àti bọ́ǹbù tá ń lò tá ń fi ja, kódà gbogbo àwọn àlùmọ́ọ́nì iná kó lọ láàfin.
Tí wọ́n ń dáná yá. Tí wọ́n ń dáná ya.
Tán kó fi kógun jà Ọ̀yọ́. Wọ́n kọ́ kógun wá báyà bí àwọn 2040 tó yẹ pé Ọ̀yọ́ ṣẹ́gun wọn. Wọ́n wá lọ kó àwọn reinforcement tán lé ní 200 pẹ̀lú bọ́ǹbù, pẹ̀lú bọn, Gbogbo ẹ̀ ní wọ́n fi ja Ọ̀yọ́ yìí nígbà yẹn.
Ìyà òsì tó yà ní Ìyà òsì ní ìyò tó yà ní jẹ́ kò ní dáa fún yàn, bí ìyà bá tó yẹ yóò ní yóò dáa fún bàbá ọkọ mi.
Ọ̀yọ́ tá a wà yìí kan yìí náà ni o. Ní Ọ̀yọ́ tá a wà yìí kan náà ni ní ogun pẹpẹ yẹn ló ti ṣẹlẹ̀ tí wọ́n ti kógun ja àwọn òyìnbó amúnisìn náà. Àwọn wá fẹ́ ṣe ìrántí rẹ̀ torí àwọn ẹ̀mí kan sùn nígbà yẹn náà.
Àwọn tí Àwọn tí wọ́n dúró pé irú ẹ̀ ò ní àní gbà.
Àwọn ẹ̀mí kan sùn. Kò ní ṣẹlẹ̀, Aláàfin ilẹ̀ Yorùbá, Ikú bàbá yèyé, kò sí ní tí ó ṣẹlẹ̀.
Aláàfin.
Àwọn kan bá lọ, a fẹ́ ṣe ìrántí rẹ̀ àti àwọn ìgbésẹ̀ láti jẹ́ kí àwọn àlùmọ́ọ́nì tí wọ́n jí kó lọ́yọ̀ọ́ kan dá wọn padà, torí wọ́n kó nǹkan lọ. Gbogbo ládéládé ládé Aláàfin ọ̀ládé tó ń sọ, wọ́n kó adé Aláàfin lọ.
Wọ́n kó adé lọ.
Nígbà yẹn.
Wọ́n jí adé gbé.
Àwọn òyìnbó jí adé gbé, wọ́n jalè adé. Wọ́n jalè gbogbo nǹkan àlùmọ́ọ́nì, àwọn ẹ̀ṣọ́, àwọn ìlẹ̀kẹ̀ olówó iyebíye, àwọn iyùn, àwọn nǹkan Àwọn nǹkan àbáláyé, ìṣẹ̀ǹbáyé, ṣẹ̀gí.
Iyùn. Iyùn àbáláyé.
Ṣẹ̀gí, sàmọ́ tí ń jẹ́ ṣẹ̀gí?
Ṣẹ̀gí ọwọ́, ṣẹ̀gí ẹsẹ̀.
Ṣẹ̀gí ìlẹ̀kẹ̀, oríṣi ẹ̀yà ìlẹ̀kẹ̀ kan ní jẹ́ ṣẹ̀gí tí máa ń mọ́ yoyo báyìí ni. Kódà oríkì wọn máa fi ń kí àwa nílé wa pé ọmọ ṣẹ̀gí, ọmọ yoyo, ọmọ tàn lọ́jà bí ìràwọ̀, ọmọ gbúrúgbà àrà, ọmọ ojúgun mọ́dò fọ́n, ọmọ òmùgbà lọ́jà fetí kóláwálé, ọmọ ọ̀gbẹ́ǹkùlé mọ yodù tó wù, Adéyínká pẹ̀ ń bọ bí awe rin.
Ṣẹ̀gí ọwọ́, ṣẹ̀gí ẹsẹ̀.
Ṣé ń gbádùn mi? Bí ọ̀rọ̀ ogun pẹpẹ sí rínu, wọ́n wá fẹ́ ṣe àyájọ́ rẹ̀, a fẹ́ celebrate 130 years tí ogun pẹpẹ ja Ọ̀yọ́ Aláàfin tí a wà yìí, táwọn òyìnbó amúnisìn tán kógun ja Ọ̀yọ́ Aláàfin tí a wà yìí.
Ọ̀yọ́ Aláàfin. Mo ń bọ̀.
Nínú ogun yìí, nígbà tí a lọ bá bàbá wa Professor Wándé Abímbọ́lá, Àwíṣẹ àgbáyé, tá a lọ bá wọn nígbà yẹn, nígbà tí ètò ìgbésẹ̀ ọ̀rọ̀ remembrance ogun pẹpẹ, ìrántí ọdún 130 years ogun pẹpẹ yìí tí ó wáyé, ibẹ̀ ni bàbá ti ń yóyé wáyé pé orin kan ń bẹ gan tí àwọn Aláàfin máa ń kọ ń gbà ìpè ará Ọ̀yọ́ là wá lọ́gbọ́n lórí o, ará Ọ̀yọ́ là wá alọ́gbọ́n lórí, àìlọ́gbọ́n lórí ló para yòókù, àìlọ́gbọ́n lórí ló para yòókù, ará Ọ̀yọ́ là wá alọ́gbọ́n lórí. Torí àwọn ogun yìí táwọn èèbó amúnisìn tán fi ja àwọn èèyàn wa ní Áfíríkà ń bí, àwọn ọba àbòmíì bá lọ, ìlànà àgbà tí wọ́n ń pòwe, wọ́n ní mọ̀jà mọ̀sálà
máa akíkanjú.
Akin tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, Wọn ní bógun bòmíì lọ.
yóò bógun lọ.
Orin lọ́wọ́ pé àwa lọ́gbọ́n lórí pé ńgbà tá a ti gbìyànjú pé ààrẹ bọ́ sọ́wọ́ àwọn òyìnbó yìí, kíní yìí tá a ti gbìyànjú, tí a dẹ̀ ti rí pé ìgbìyànjú wa ti kódà wọ́n ní àwọn kan báyà bá wà lórúkọ òyìnbó tó kógun jọ Ọ̀yọ́ yẹn.
Báwà.
Pé lára àwọn rìpọ́ọ̀tì náà kọ gan ni pé báwa ṣe ju nǹkan wọ́n rán lọ, wọ́n rán níṣẹ́ ẹrú, kò fi tọmọ jẹ́. Ó jẹ́ pẹ̀lú ìjẹ́ bíi criminal, criminality ni ogun yẹn, kéèyàn fi agídí kó àwọn èèyàn kan ní papámọ́ra, criminality ni. Pé ó wà lákọọ́lẹ̀ gan pé báwa òyìnbó báwa ń gbà ó ṣe ju tí àwọn tán gbéṣẹ́ fún pé tó bá tún ṣe ní ọ̀nà ẹ̀tọ́ ni ní díẹ̀díẹ̀ ni ó ṣeé ṣe kí Àlàáfíà ó jọba, kí Ọ̀yọ́ gan padà surrender, kí ilẹ̀ kọ́ surrender lẹ̀ Yorùbá lẹ́wọ́lé lẹ́wọ́lé.
tí wọ́n gbéṣẹ́ fún lọ. Àlàáfíà ó jọba.
Wọn mọ̀ gbọ́ngbà táwa ń ka kinní yẹn, ìlànà kan wá ń sọ pé yẹ̀yẹ́ ni, irọ́ ni, gbogbo àwọn nǹkan táwọn bàbá tiwa lọ́yọ̀ọ́ tá ti faradà. Tá bá ń sọ pé àwọn bàbá wa lọ́yọ̀ọ́, à ń sọ̀rọ̀ Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, torí gbogbo bẹ̀ lọ́yọ̀ọ́, gbogbo wọn náà ní mọ́ra wọn lọ́yọ̀ọ́. Gbogbo ibi tọ́yọ̀ State dé, Ọ̀yọ́ ni gbogbo wa. Ibẹ̀ làwọn kan ó ti wá máa kéré Àwọn ìfaradà àti báwo ni wọ́n ti máa ń pè kéèyàn
Aláàfin. Ìtara.
Àwọn ìfaradà, ó ní Yorùbá kan tí mo fẹ́ lò tó ti sá mi. Nǹkan téèyàn ṣe fara ṣe fáwọn èèyàn, sacrifice. Sacrifice Ọ̀yọ́ ti ṣe fúnlẹ̀ Yorùbá, àwọn kan wá Ìfarajìn, káwọn kan máa fojú tẹ́ńbẹ́lú gbogbo gbìyànjú yẹn.
Ìfarajìn. Ìfarajìn.
Kán rí kíní treaty tá à ń sọ kankan, treaty dated 18, kò tún bá kò bá rọrùn dé nígbà yẹn. Ojúbọ̀rọ̀ kọ́ ni treaty tá a tún sọ táwọn míì ò tún fẹ́ gbà tán kágírí borí bí ẹ̀rọ tó jábẹ́lẹ̀tì ńgbà làákàyè wọn kúrú.
Wọ́n mọ̀ pé kì í sojú bọ̀rọ̀ la fi gba ọmọ irú ẹ̀ lọ́wọ́ èkùrọ́, kì í ṣe nǹkan tó rọrùn.
Kì í ṣe tó yìí sí rárá.
Ṣùgbọ́n Adúpẹ́ pé àwa náà rèé lé ní.